Oníbà, a ní nǹkan kan tá a lè sọ ju pé Ọlọ́run ó dá ọ ní ìdá pé wá lọ rèé ṣàánú àwọn èèyàn. Bọ́ ọ bá ṣàánú, a lọ sí mọ́lọ́ bí òkú bàbá kan lẹ́kọ̀ọ́, Aláàjì Sàó sáàjọ ríra mẹ́ ẹ wà mẹ́jọ náà.
Bàbá wa wọ́n máa wà bẹ́ẹ̀.
So Àwa ń sọ̀rọ̀ bàbá yẹn, bàbá kan wá dìde, àgbàlagbà ni.
àwọn èkó rèé. Allah.
Ó ní, "Aláàjì, ẹ má wulẹ̀ ròyìn Sàó."
Sàró Sàró.
Ó ní ẹ má ròyìn Sàró. Ó ní tó nǹkan rí ń bẹ̀ tó lè sọ fún yín ni pé Ọlọ́run rán o ní Sàró, ó gbowó fún un, ó fi rán sáyé.
Ó fowó rán bàbá wa Sàró.
Ó sì fowó ọ̀hún jíṣẹ́.
Wọ́n sì fi jíṣẹ́.
Bẹ́ẹ̀ náà ni lẹ́yìn ikú rẹ̀ ni o ni wọ́n ń sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí wọ́n jọmọ bàbá Sàó, wàláhì tàláhì, kódà àwọn ọ̀ka owó kùn kankan.
Allah.
Ńjọ́ wọn ń jẹ ẹjọ́ mẹ́jọ, wọn ní kí èló kí ni èló ní abẹ́ kó fáwọn àfa. Ọmọ kan ní mọ́lá àfa, mọ́lá àfa tèmi ti ń bẹ lọ́hùn fún mi.
Allah.
Olókèrè ọ̀pọ̀ mi gbọ́dọ̀ bá ó ní bá a bá wò láàrin oṣù kan só mi, owó tó gbọ́dọ̀ tó 1 million gbọ́dọ̀ lọ́dọ̀ àfa mi.
Allah.
Lára àwọn ọmọ bàbá yẹn. Ẹ jẹ́ á sọ pé Ọlọ́run ó gbé Haji Suleiman, ó gbé kalẹ̀ fún wa ní bíbà yìí gẹ́gẹ́ bí oníbà òfìbà. Wọ́n lè máa jẹ oníbà tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹ ti rí i pọ́ yàtọ̀ sí gbogbo oníbà tí wọ́n ń jẹ tẹ́lẹ̀. Àwọn oníbà àti tẹ́lẹ̀tẹ́lẹ̀, oògùn làwọn ní.
Àmọ́ ti sìn.
Owó lọ́lọ́run fi rán léyìí.
Allah.
Àánú lọ́lọ́run fi rán léyìí.
Allah.
Mo sọ ń gbangba ń bíbà yìí fún yín o pé mi ò bárú oníbà ti wá yìí, mi ì bárú ẹ̀ pàdé rí.
أحسن إلى الناس تستعبد قلوبهم فطالما استعبد الإنسان إحسانا فطالما استعبد الإنسان إحسانا.
Èyí tó yà mí lẹ́nu gbà tá a wá apart from owó tí oníbà gbé kalẹ̀ fún ọ pé ọmọ fún afẹ́ sorúkọ ọmọ, owó tí àwọn tún fi ránṣẹ́ sí mọ́sálásí, kódà àwọn oníbà wọn há owó ńjọ́ náà. Ọwọ́ ẹnìkan wá sọ pé mọ́sálásí ilé epo lè ti ń dá kọ́ ó ní à ṣé wọ́n ń kírun bẹ́ẹ̀?
أحسن إلى الناس تستبد قلوبهم.
So Ọlọ́run ló rán yín o, nítorí ọwọ́ àṣẹ ń tiẹ̀.
أحسن إلى الناس.
Nítorí ọwọ́ àṣẹ ń tiẹ̀. Tọ́wọ́ bá ṣàkáǹtì níwájú Ọlọ́run, àwọn tí Ọlọ́run ó fi ọ̀rọ̀ wọn kọ́ Ọlọ́run
Allah.
tó fi wà lìjẹ́nà láì ní ṣèṣirò, Ọlọ́run ti fi kọ́ Ọlọ́run.
أحسن إلى الناس تستبد قلوبهم.
Máa ṣe dáadáa sáwọn èèyàn, tẹ̀síbìlì kùlùbàkùn, gbogbo wọn wọ́n máa sìn ọ́.
تستبد قلوبهم.
Àwọn ilẹ̀ Yorùbá wọn ní kinní kan òòṣà. Ǹjẹ́ bàbá ìkọ́ ni à ń pè lóòṣà lẹ́ẹ̀kan?
Wọ́n pa àwọn náà lóòṣà. تستبد قلوبهم.
Bóòlù òòṣà ṣe gbélé kẹfọ́n. Àní sẹ́ńbóòlù òòṣà ṣe wọ̀rú agbádá yìí. Nígbà téèyàn yóò bí ọba tán tẹ́ wá pè lóòṣà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.